Nǹkan tó ṣẹlẹ̀ sí kábíyèsí, kí gbogbo kábíyèsí kan dìde. Wọ́n ní balógun tó tó balógun kì í sọ pé ta ló ń ṣe lẹ́ǹkùlé òun. Kán dìde, kán ní nǹkan àgbà lọ́wọ́, kán má jẹ́ kẹ́sìn kán fẹ́sìn gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn. Lómìn nǹkan tó yẹ kó bọ ní ìdájí kò ní bọ́. A máa ní àwùsù ìbẹ́ máa ní Jésù mi ń gbọ́. Àwùsù àti Jésù kọ́ o, àwọn bàbá wa àtijọ́. Mo mọ ọba kan ní ọ̀dọ̀ wa ní eré Ìjẹ̀bú, agbọ́gbọ́gbọ́ má gba gbóyàyà máa yà ni o. Tó bá sọ aníyàn ló wà ń bẹ̀. Tó bá dẹ̀ ní tẹ bá ní kì í ṣe ìyá ní tó bá jẹ́ ẹranko, ẹ dáná síbẹ̀.
Káì, ó parí.
Ah, ẹ̀yin kábíyèsí ládéládé, mo kí yín o. Ẹ wò ó, ogun ti dé o. Ẹ̀yin ọba wa, ẹ mọ́ sùn, ẹ dìde, ẹ ṣàánú àwa mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn ọmọ yín ká má gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Ẹ ṣàánú wa. Aláwọn lọ́balọ́ba ṣèwọ́pà kan ní wọ́n pa lẹ́nu jọ́ mẹ́ta yìí tí wọ́n fọ̀bọ́n mọ́ lórí. Ẹ wò, àánú kábíyèsí yẹn ṣe everybody nílẹ̀ Yorùbá pẹ̀lú bí ọba yẹn ṣe lágbára tó. Ẹ bá wa pé àwọn ọba wa, àwọn olórí wa, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa ibà wa bá Gani Adams náà pé ká sọwọ́ papọ̀ pẹ̀lú bàbá wo olóyè Sunday Igboho, ká jọ ja ìjà yìí, káwọn ọba wa ká pe gbogbo àwọn alágbára wa lẹ̀ Yorùbá, ká pè wọ́n papọ̀, ká ṣe kíni, ká bá wa fèsì àwọn Fúlàní yìí. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan táwọn màmí Yorùbá wòye àti àwọn lógúnlógún àtàwọn lọ́gbọ̀lọ́gbọ̀ àwọn èèyàn tí wọ́n wà lórí show yìí tí wọ́n sọ lórí àwọn ọba wa, lórí ààbò tí ò sí ní ilẹ̀ Yorùbá àti lórí àwọn ìjọba. Ẹ wò, ẹ wá gbọ́ pẹ́rẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí.
Ìgbésẹ̀ wo iná ni àwọn ọba yìí gbé? Wọn gbé gbèsè kankan.
Wọ́n ń gbé àwọn ọba náà, kí lè fẹ́ kàn ṣe? Wọ́n ń gbé àwọn ọba fún ara wọn.
Nígbà tí wọn ò gbé gbèsè kankan, bóò ni wọn ò ṣe ní gbé wọn? Bóyá wọn ọba yìí, bóyá wọn ò mọ tí ń pè ní ìran Fúlàní ni o. Ṣé rí àníṣe mo sọ ní inú prógrámù yín ní alẹ́ ìjẹta, mo ní ó ní àlá kan tí mo lá. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Ìtí ń bọ̀ wá ṣẹlẹ̀ lórí àwọn ọba yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ará bíbá yìí mọ tí ń ṣe ìgbésẹ̀ wọn bí wọ́n ti wà yẹn. Orí àwọn ọba tí wọ́n lórúkọ ńlẹ̀ Yorùbá, àwọn first class ọba yẹn, orí wọn wọ́n ti fẹ́ máa bẹ̀rẹ̀ báyìí. Kò sí irú ọlọ́pàá náà tí ẹ lè máa sọ wípé àwọn ọmọ kó kiri, àwọn ọmọ fi dáàbò bo ara wọn. Tí wọ́n bá mú wọn, wọ́n mú wọn. Tí wọ́n bá tètè gbé ìgbésẹ̀ báyìí ní kíákíá báyìí pé tọ̀, ọ̀yá o, ẹ̀yin ọmọ wa o, ọ̀yá, a pàṣẹ fún yín.
I think I love that.
Yorùbá gbọ́dọ̀ máa dáàbò bora wọn ni. Kí ló fà á tẹ́ ẹ̀ fi lè fààyè lẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín nígbà tó ṣe tó ojúlówó ọmọ ọkọ Yorùbá ni yín? Kí ló fà á tẹ́ ẹ̀ fi fààyè lẹ̀ fún wọn láti dáàbò bora wọn? Ẹ ẹ̀ lè sọ wípé ilẹ̀ Yorùbá ò ní lọ síwájú táwọn tí ń pa yín, tí wọ́n fẹ́ gbalẹ̀ yín, tí wọ́n wà láàrin àwọn tí ń ṣètò ààbò lẹ́yìn lérí, tí ń dáàbò bò yín. Irú kí lẹ rò pé yóò máa ṣẹlẹ̀ sáwọn tí ń pa yín lẹ́yọ kọ̀ọ̀kan yìí, tí wọ́n fẹ́ pa yín run kí wọ́n gbalẹ̀ yín, sáwọn lẹ́ni kí wọ́n máa dáàbò bò yín? Àwọn àtàwọn ará bíbá yìí àti ṣe kankan náà. Látìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, ọ̀dọ́ ọmọ Yorùbá mélòó tí wọ́n ti mú nílẹ̀ Haúsá rí pé tọ̀, ọmọ Yorùbá rẹ o, ìtòse ni o, tó ṣẹlẹ̀ rí? Ó ṣe wọ́n dẹ̀wọ̀n ara bíbá yìí ní wọ́n kóra wọn wọlé láti different different Africa country. Kéétì ẹ̀ tó wá sàwọn nìkan tẹ́ wà lókè ọya yẹn mọ́. Wọ́n tún wá invite àwọn ará wọn wá láti different different Africa country. Wọ́n tún wá kó wọn bọ̀ wá lẹ̀ Yorùbá. Tí àwọn bá wá yìí, ṣé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe báyìí? Aṣẹ́gàfúláyò kọ́lọ́wọ́ ṣàforíjì fún mi ò. Ṣé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe báyìí?
Ẹ wo ọba Kẹ́hìndé tí wọ́n pa yẹn. Wọ́n ní ọba yẹn, according to what I heard o, wọ́n ní ọba yẹn tún máa ń dá àwọn èèyàn lóhùn. Bóyá jẹ́ spiritual, bóyá jẹ́ kábíyèsí yẹn, wọ́n ní ó tún mọ̀ nípa ìpawọ́dà. Wọ́n ní kábíyèsí yẹn, Wọ́n ló tún máa help àwọn èèyàn, bóyá èèyàn ń wá ọmọ ni, èèyàn ní àìsàn kan lára ni, and wọ́n ní kò ń gba owó o. Ìwọ tó bá wọ́n tí ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀, wọ́n ní ìwọ tí kinní ẹ̀ bá ṣiṣẹ́ fún ló máa padà wá dúpẹ́. Bóyá iṣẹ́ dàrú ni o, bóyá àwọn kan ṣe kinní kan ni o, wọ́n ní kábíyèsí máa tún ṣe bẹ́ẹ̀, ó tún máa ń tọ́jú àwọn èèyàn ní kọ́nà. Wọ́n dẹ̀ ní kí ìgbà owó. Ìwọ tí ó bá tí iṣẹ́ yẹn bá jẹ́ fún, ìwọ ló máa dúpẹ́, tó máa sọ fáwọn èèyàn bí a ṣe gbọ́ ọ̀rọ̀ kábíyèsí yẹn o. Òun náà wọlé tí wọ́n pa ní kò tí ó ti dìjẹta báyìí. Fídíò wọn gan wà lọ́wọ́ mi. Wọ́n ti kú tán, ẹ̀jẹ̀ sì tún ń dà lára wọn. I have the video with me. Lẹ́yìn tí wọ́n kú tán, ẹ̀jẹ̀ sì tún ń dà. Wọ́n yìn wọ́n níbọn títí títí kò wọlé. Wọ́n wá dé, wọ́n ní wọ́n de kábíyèsí ni o. Wọ́n ní wọ́n dè wọ́n, ní wọ́n dè wọ́n, wọ́n wá bẹ̀ sí ní fọ́ nǹkan mọ́ wọn lórí.
Ó dáná, ẹ dákun, nígbà táwọn èèyàn ń bọ̀ láti dídí desert lọ yẹn tí wọ́n ń kó bọ́ bọ̀, kí ni wọ́n ń bọ̀ wá fi bọ́ ṣe lọ́dọ̀ wa?
Sùúrùlérè Local Government ló ti ṣẹlẹ̀, 20th of February, èní ló ṣẹlẹ̀ ni mo mú wá fún yín yẹn.
Wọ́n sì ojoojúmọ́ ojoojúmọ́, gbogbo mọ́tò wọn tí wọ́n fi máa ń lòdù gbogbo àwọn J5 kéékèèké yẹn, àwọn káà wọn yẹn, àwọn bọ́ọ̀sì yẹn, àyàsí wọn yẹn tí wọ́n fi máa ń tẹ́rọ̀ wá látọ̀dọ̀ wọn, gbogbo ẹ̀yẹn máa ń lòdù àwọn nǹkan ìjà, àwọn ìbọn sínú o, gbogbo ẹ̀ pátápátá, látòrí mọ́tò kéékèèké dórí àwọn tírélà yẹn, iná yẹn máa ń load àwọn ìbọn ńláńlá sínú tẹ́ máa ń load wọlé torútorú ní wọ́n sì fi máa ń rìn, ní wọ́n fi máa ń load kan já wọlé, ní wọ́n máa kóra wọn wọlé. Ẹ dákun, kí ni ń ṣe àwọn ọba wa nílẹ̀ Yorùbá ganan? Kí ni ń ṣe àwọn olórí wa tó ń jẹ́ pera wọn ládarí ganan?
Bàbá wa, ẹ ṣe bóyá ká tún gbé call ẹlòmíì tó mọ̀ pé báyẹn ń sọ̀rọ̀ yẹn, ẹ lè sọ̀rọ̀ dọ̀la tó ká yín lára dé.
Ẹ máa dé tó lọ mọ̀.
À ń bá bọ̀, ẹ ṣe gan.
Ẹ rà mà.
Ifá, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Ifá, ẹ gbóhùn sókè ká tún tó gbéyàn lórí TikTok.
Ẹkú ètò.
Àjọ ń ṣètò ni.
Ah, ó má gbà wá lójú tí o, àbí báwo la ṣe máa ń pòwe yẹ? Ah, ojú má gbà wá tí kẹ. Ah, àwọn ọmọ Yorùbá, ogun ò ká wa mọ́lẹ̀.
Ah, dey play. Eléyìí ti wọlé wá bá wa, eléyìí ti wọlé.
Ó má yà mí lẹ́nu kẹ. Ah, ọmọ ẹkú jáde lójú mi láàárọ̀ nígbà tí mo rí tán yẹn ṣe ọba yẹn. Wọ́n yìnbọn fún, kò wọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí fi kọ̀ fọ́ lórí.
Ẹ wọ́n fọ́, wọ́n ti kú tán gan-an, ẹ̀jẹ̀ sì ń jáde. I have the video with me.
Títí tá a lè sọ̀rọ̀ yìí, àti rí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì, gọ́vnà Ondo State àti nǹkan.
Àgbọ̀ pẹ́kẹ́ pẹ́kẹ́.
So ó dàbí Fúlàní born ní gọ́vnà yẹn o, because kò yé wa látìgbà tí Akérédolú tó ti kú làwọn kíní ìbòrò yẹn ti láti ya wọ bẹ̀yẹ.
Ẹ bá wa pa, ẹ bá wa tẹ thumb up lórí show yẹn ṣe.
Ó ṣe irú Ondo State yìí náà, ó ṣe Ondo State. Bó ṣe wà yìí ṣe tá bá ti bẹ̀rẹ̀ sí ń capture àwọn ọba wa, kí ni àwọn mẹ́bí tó kù wọ́n kàn gbé náà sórí kí ni wọ́n á dẹ̀ declare sí ra lọ, ló bá tán. Ló bá tán.
Wọ́n yẹ ṣe ń lé Haúsá.
A dẹ̀ ti pariwo pé mission Sultan of Sokoto yẹn ni a ti pariwo ojoojúmọ́ làwa sórí media, àwọn tó ń ṣe Islam yìí, wọ́n tún máa bá wa jà.
I have the photo here.
Wọ́n sọ wá di ọ̀tá ládùúgbò, wọ́n sọ wá di this president, this Sultan of Sokoto yìí, eléyìí mission ẹ̀ gangan ni láti pa gbogbo àwọn tó ṣe lédè, àwọn lédè míì, ipe kó gbé títí ẹ̀ sí, ó gbé kí yẹn lọ South East. Àwọn South East wọn láwọn ò ní gbà báwọn máa ta tọ́ pẹ̀lú ẹ̀mí àwọn, wọ́n gbà wípé.
Ìgbà tí Sunday Igboho ń pariwo, ẹ jẹ́ ká gba Yorùbá Nation, ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká flush security ní Sunday Igboho kọ́kọ́ fi wọlé. Wọ́n ní àìrìn ipò ejò ló máa ń jọmọ ejò níyà. Tó yẹ pé ká síwájú, sèbé tẹ̀lé, paramọ́lẹ̀ òun náà tẹ̀lé wọn, àgbàdo ń bọ̀, ìjòlá náà ń wọ́ purupuru bọ̀. Wọn bá má pa wá tó báyìí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ìgbà tí Sunday Igboho ń sọ̀rọ̀ là ń gbọ́ òyìnbó oríṣiríṣi bíi stark illiterate, ó lè stark illiterate ló máa bọ́ta, ló máa ṣe kinní kan, entertainer, òyìnbó oríṣiríṣi là ń gbọ́.
And as at that time làwọn ọmọ yín náà ń bọ́ta, náà ń san jábàjábà lẹ́nu. Àsìkò yẹn náà ń gbàjẹ́ dúdú, àjẹ́ pupa, àjẹ́ àwọn ìyàwó kì í ṣèkà, náà ń gbóríṣiríṣi jáde. Àìrìnpọ̀ ejò yẹn ló wá ń jẹ ọmọ ejò ní yànsìn. Torí gbà yín gbogbo wa la dúró ní gbọ̀ngbọ̀n pọ́n. Sunday Igboho máa ń ṣe nǹkan tí ò tẹ́ yín lọ́rùn gbàgbà. Sunday Igboho, at least you guys are of the same age, 50 ní gbogbo wa. Ẹ bá pè Sunday Igboho àbí Ìbàdàn ṣe ń pera yín o. Gbà yín náà máa ní bàbá wa Gani Adams, bàbá wa Gani Adams, gbogbo èèyàn ní bàbá tiẹ̀. Sunday Igboho, gbogbo èèyàn ní bàbá ẹ̀, gbogbo èèyàn ní ìyá mọ̀mọ́ mi, ìyá mi, bàbá mi. Many of us máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn máa ń rí abẹ́ni pé kò gbọ́n jọ, kì í ṣe pé àgbọ̀n bó náà ṣe dá wa nìyẹn. Bá ṣe wípé ẹ ṣe ní gbẹkẹ tí máa ń fọwọ́ ti lé nígbà yẹn, ìjọba Nàìjíríà bá máa bẹ̀rù ilẹ̀ Yorùbá ni. Kẹ́yìn dúró, kó lóye Ìgbòho dúró, káwọn àwọn mìíràn tún ti jáde pé à ní bá má defend ilẹ̀ Yorùbá ni. Abẹ́ ya wèrè, kí lẹ fi mí jà Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ pè mí, kí lẹ fi mí jà rẹ fún? Sunday Igboho tó ń sọ̀rọ̀ yẹn, bá ṣe máa ṣe lélẹ́yìí. Ẹ ní nọ́mbà ara yín lọ́wọ́. Yẹ̀yìn ìgbà yẹn là ń rí voice note. Sunday Igboho gba 50 million lọ́wọ́ Tinubu, ó gba kinní kan million lọ́wọ́. Ẹni tó ṣe wá báyìí nílẹ̀ Yorùbá kò ní dáa fún onítọ̀hún. Ẹni tó ṣe wá báyìí ní ilẹ̀ Yorùbá kò ní dáa fún onítọ̀hún. Èpè àwọlẹ̀ kankan kọ́ o. Inú nu bí ni ìmọ̀tara ẹni nìkan, ìwọ ojú mi, èmi ojú ẹ, ìbá má jẹ́ ìbá jẹ́ mi gbàgbàgbà. Òun ló fà wá sẹ́yìn débi tá a dé yìí. Wọ́n wá ń wọlé pa ọba, wọ́n wọlé pa ìjòyè. Ìwọ tó ti lọ jẹ̀fọ́, ìbọn ò lè rẹ̀. Wọ́n á sọ ẹ mọ́gi, wọ́n á fọ́ nǹkan mọ́ ẹ lórí, wọ́n á fọ́ nǹkan mọ́ àwọn èèyàn lórí. Àwọn tí wọ́n wá kó ní ìbọn pẹ̀lú yẹn nísìnyí tí mo play fún yín, wọ́n ti pa kan, ti fi obìnrin, àwọn ìyá wa. Ó lè pa àwọn àgbàlagbà tí wọ́n á tájẹ̀tì nísìnyí, wọ́n fẹ́ kán fọwọ́ rọrí kú mọ́. Àwọn ancestors wa, wọ́n báyà kan sùn pa. A ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. I don't want to go deeper, kò sí bá go deeper. Bóyá ń ṣe mí, ọlọ́mọ ẹ̀ kì í sọ nǹkan tó yẹ pé àyàn máa ní à ó bú ààrẹ, mi ò dẹ̀ ní bú yín. Oh my God. Ṣùgbọ́n gbogbo wa máa bó ilẹ̀ Yorùbá. Bàbá sì continue pẹ̀lú tá à ń ṣe, ojú wa máa bó. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣeun.
Now.
Wọ́n kó kinní fún yẹn náà, àwọn náà ló máa bá a ṣekú pa wọ́n. Ṣèbí nǹkan tó ń sọ ń gbà yẹn, àwọn wò ó pé ẹ kò sí nǹkan tó kà wọ́n, ṣùgbọ́n ọmọ táníkà ni wọ́n pa. Tó bá pa táníkà, kò sí nǹkan tó kà wọ́n. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé tá ló bá làbó máa padà bọ̀ wá nà. Ẹ̀yin tẹ́ ń ta orírun yín, tẹ́ ẹ sọ pé ṣé ẹ tẹ́ ní gbogbo àwọn tó ń joyè nílẹ̀ Yorùbá yẹn, ẹ bá bínú, mo sọ yìí láti sọ láti ṣe mi ò, àwa ò mọ òye tí wọ́n jẹ gbogbo. Ó kà pé ó kọ́ lọ ń sọ pé àwọn joyè ni, because báwo ṣe ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ló ń pè bí ni? Ṣé a máa ń lọ́ba ilẹ̀ Yorùbá ká lójo ni? Tá a bá lọ́ba tó bá lójo, òjò á pa bàtà á pa dánwọ́dánwọ́ etí ẹ̀. Àì lọ́ba ká lójo náà, bẹ́ẹ̀ yẹn àgbà ṣe sọ. Kí ló dé táwọn bàbá wa lè ṣe bí bàbá? Ó kì í sìn, ọmọ yín ló wà ń bẹ̀ nísìn. Ṣé gbogbo nǹkan ló fi ń ṣòṣèlú ni? Ṣé wọ́n máa tún wọ́n tún ó yẹ kó tún fi ẹ̀mí wa máa ṣòṣèlú ni? Aláwọ̀ alágbára ńlẹ̀ Yorùbá, ẹ pè wọ́n papọ̀. Ẹ̀yin kábíyèsí, ẹ pè gbogbo wọn papọ̀. Ẹ̀yin ọba yìí, ẹ ṣe mítìn papọ̀ láàrin ara yín pé ṣé ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá, ṣe fẹ́ kó ẹ fẹ́ kó ni?
kó parẹ́ Ni.
Ṣe fẹ́ kó parẹ́ ni? Kí nìkan kí àwọn ò là ń balẹ̀ lórí gan nílẹ̀ Yorùbá yìí gan náà? Ṣe báwọn ọmọ alórí wa tó ń ṣe dànsákì wa, ṣáwọn ọmọ tó ń gbébọn kiri lọ́sàn-án gangan yìí, ṣáàyẹn lọ́ máa rí yín tó jẹ́ pé bá fún wọn pé kí ló tó gbébọn dání? Ìwọ ọba tó ọba ṣọ ọba fúnra ẹ lè láyà kó rọmọ yẹn ní ìsìnkú gbébọn dání. Ṣe ẹ̀rù níbàálẹ̀ méjì pé ọmọ yìí lè kọjú ìbọn ìpadà sóhun? So tí ọmọ Yorùbá rẹ̀ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa, ẹ wo, ẹ dìde, ẹ̀yin ọba yìí, ẹ̀yin olórí wa, ọmọ yìí ló wà ń bẹ, ọmọ yìí ló wà ń bẹ, ọmọ wa ló wà ń bẹ bẹ́ẹ̀ ni. Bọ̀ kí ló tún ṣẹlẹ̀? Ṣé kò yẹ ẹ̀yin náà kẹlẹ́ ti ṣe nǹkan, ẹ ti ṣe nǹkan gidi sílẹ̀ Yorùbá, ẹ ti jẹ, ẹ ti mu, kò sẹ́ni tó ń béèrè kankan lọ́wọ́ yín. Bọ́ ẹ tún lẹ̀ Yorùbá ṣe, ẹ bá yẹ kí ilẹ̀ Yorùbá parẹ́, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá parẹ́. Ẹ ti kò sẹ́ni tó fẹ́ béèrè kankan tẹ́ ti kó jẹ, gbogbo ọlá tẹ kó jẹ, á béèrè lọ́wọ́ yín.
Ọlọ́run rí inú wa. Yorùbá ló dáa jù ní gbogbo èròjà fún yẹn. Kò sẹ́ni tó fẹ́ attack nígbà owó tẹ́ ẹ ti kó jẹ ń bẹ̀ kọ́, ẹ lọ kó wá. Ìyẹn ti lọ nìyẹn. Owó yẹn gan ẹ máa fi invest sílẹ̀ Yorùbá gangan ni. Tí gbogbo ẹ̀ dẹ̀ máa lọ déédéé, tá a máa tún máa benefit ń bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ wá náà, àwọn náà máa wá ṣe, wọ́n máa ṣe káràkátà kí wọ́n máa jẹ́ kí wọ́n máa pa wá. Ìyá oníyàá tí wọ́n pa dànù, ṣó yẹ kó pa ìyá 78, kó bá sùn yánnayànna, kó dẹ̀ tún gún ọrùn ẹ̀, kó pa, kó po odindi ọba aládé? Ẹ dẹ̀ láwọn alágbára, ẹ láwọn ọmọ ilẹ̀ Yorùbá, ẹ lè pè wọ́n kẹ́ ṣe kí wá láǹfààní pé ẹ jọba, kí láǹfààní pé ẹ joyè. Àjòyè ẹnu mi ò káàlù lélẹ́yìí. Oyè tẹ jẹ, téèyàn bá joyè tágbára bá gbé, ẹ gbóyè ilẹ̀ pé eléyìí oṣù tẹ tó yẹ kẹ́ ẹ jẹ. Ẹ lọ́mọ, èèyàn máa ń lọ́mọ kó tì láti bọ́mọ ẹ sọ̀rọ̀ tì ní. Màmá, ṣẹ́yìn lè ní ọmọ kó má dẹ̀ lè bọ́mọ ẹ sọ̀rọ̀ pé ṣe báwa la bí ẹ, ṣe báwa ni bàbá ẹ àti ìyá ẹ, ṣé o fẹ́ kílẹ̀ Yorùbá dáwòrò ni? Àwọn ọba yẹn, ẹ fi ọjọ́, ẹ fi gbogbo pé ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ gba oil pump, ẹ fẹ́ gba anything, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Tinubu ọmọ yín ni, òun ló wà ń bẹ̀ lónìí. Ẹ mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la o. À ń sọ, kì í ṣe pé gbogbo ala nífẹ̀ẹ́ Tinubu, gbogbo ẹ̀yin ọba yìí, ẹ bá sọ̀rọ̀, ọlá máa tàn. Ṣé àpèrètẹ́ ìwà ń bẹ̀ lónìí, táwọn ọmọ afọ̀tà, àwọn ọmọ tó ń gbébọn kiri yìí, tó bá gba ibẹ̀ yẹn lọ́wọ́ yín, àwọn àrọ́mọdọ́mọ yín ò tún dórí ibẹ̀ yẹn mọ́. Ìran wọn gan máa parẹ́ ni. Ọlọ́run máa jẹ́ kí ìran wa parẹ́. Kí ló wá dé? Àwọn bàbá wa ò ṣe báyìí ṣe náà. Ẹ ti jẹ, ẹ ti mu, ẹ tí wọ́n á pa wá dànù ńlẹ̀ wa. Ẹ bí ìgbà téèyàn sọ pé kọ́ máa pa àwọn ọmọ lójú òun làwọn olórí wa mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣé torí pé kì í ṣọmọ bíbí inú yín, kí lẹ wá jẹ́ Yorùbá fún? Kí lẹ wá jẹ́ ọmọ Oòduà fún? Kí lẹ fi wá rìn tẹ fi ń rọ́ kẹ̀kẹ́? Tí ò bá séèyàn lẹ́yìn ọba, kò sẹ́ni tó jọba. President ìlú náà, tí ò bá séèyàn lẹ́yìn ẹ̀, òun náà kò jẹ́ nǹkan kan.
Bàbá wa, àwọn governors wa ńkọ́? We should be calling on our governors, South West governors. We should be àbí kí lẹ lérò o? Mo kàn sọ ni o. Ṣé a ní láti pa àwọn governors wa náà náà?
Gbogbo wọn náà là ń bá wí. Ṣé ń gbọ́ mi? Mò ń kó gbogbo wọn papọ̀ ni pé èmi ní àwọn gómìnà wa tó jẹ́ pé ọmọ ìlú wa, ọmọ ìyá náà ní gbogbo wa. Gbogbo wọn yẹn, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ṣé ló yẹ kó ti ṣe àpérò kan tó jẹ́ pé àwa gan lè má tí mọ̀ bọ́kàn ti gbé ìgbésẹ̀ pé kí gbogbo South West governors tó jẹ́ Yorùbá, ó yẹ kó ti lọ rí bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan tó jẹ́ pé ọba ńláńlá lẹ̀ Yorùbá. Ṣé ó dìgbà tó bá di ẹnu ọ̀nà ilẹ̀ máa tó mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ yìí òótọ́ ni? Ẹni tó wọ́n ní èèyàn téèyàn ń ṣọ́, èèyàn téèyàn ò ṣọ́ tó ń ṣọ̀yàn, Ọlọ́run bá ló mọ̀ ọ́. Bọ̀yàn gbọ́dọ̀ máa dira lẹ̀ dogun lójoojúmọ́ ni. Ìyẹn ni màá fi sọ fún bàbá mi olóyè Sunday Igboho wípé kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi ọlá gùn o. Ibi tí wọ́n bá wà, kí ẹ máa jẹ́ kẹ́ ẹ máa sinmi ni dáadáa. Ṣùgbọ́n àwọn tó jẹ́ olórí ilẹ̀ Yorùbá, àwa ń pè wọ́n báyìí káwọn náà fún yín ní
Tẹ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà torí Ọlọ́run, ẹ má bínú.
Ìrẹ́pọ̀ la fẹ́. Bàbá Gani Adams, gbogbo nǹkan tí gbogbo wọn bá fẹ́, ẹ pè wọ́n papọ̀. Kò sí ìjà ńlẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ búra tó ìbúra tó tó búra ńlá fún wọn. Ẹ tó bá dalẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá kó mú gbogbo wọn. Ó ní báwọn bàbá wa ṣe jìjà yẹn lọ́jọ́ kìíní àná náà, wọ́n búra fún gbogbo àwọn tí ò dẹ̀ sẹ́ tó gbọ́dọ̀ dalẹ̀. Wọ́n pè àwọn àgbà fún àgbà kan tó wà nílẹ̀ Yorùbá, wọ́n búra fẹ́ anybody, wọ́n dẹ̀ jagun ẹ̀, wọ́n ṣẹ́gun yẹn. Kí ló wá ṣẹlẹ̀ ní ìsìn? Yorùbá, ẹ lówó, ẹlẹ́nu, ẹ ní gbogbo ẹ̀ ní nǹkan tẹ fẹ́ nì. Tẹ bá dá dúró, kò sí nǹkan tó ṣe yìí. Kí ló tẹ̀ ń bẹ̀rù? Kí lẹ ní tẹ ti kí lẹ ṣe fẹ́ dọ́lọ́hùn ni? Gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ lè dọ́lọ́ àwọn tẹ́tí, èyí tẹ́tí wà lókè, tẹ́tí kówó jẹ, ẹ lè dọ́lọ́hùn. Ẹ tẹ́tí ọ̀rọ̀ yìí kẹ́ gbọ́, kẹ́ ṣe nǹkan tó jẹ́ pé kí ìròyìn náà má bàa parun. Ṣé òkè òkun lẹ fẹ́ lọ kú sí ni? Gbogbo àwọn tẹ bí ṣe fẹ́ kọ́ lọ kú sókè òkun ni? Ṣé bẹ́ẹ̀ wá jẹ́ lé ni? Kí ló tẹ̀ wá lè tún lè títí ṣe tẹ lọ́ tún lórí lè ṣe lókè òkun? Owó tẹ̀yìn kó lọ káàkiri òkè òkun yẹn, ẹ fi invest sílẹ̀ Yorùbá, ẹ túnlẹ̀ Yorùbá ṣe. Ṣe rò pé àwọn tó wà ẹ̀rọ pé àwọn tó wà lókè òkun, ẹ̀rọ pé orí òkè ń ta wọn ni wọ́n fẹ́ wálé ni? Gbogbo àtẹ̀kùn wálé tó yẹ pé owó kówó kówó lẹ̀ ń kó, kówó kówó lẹ̀ ń kó, ẹ̀ tí ẹ̀ ṣàbólẹ̀ Yorùbá wó tẹ̀ jábò lásán lẹ́kọ̀ọ́ sílẹ̀ Yorùbá tí wọn ò pa wọ́n, kò sẹ́ni tó wo gbogbo nǹkan tẹ̀ ń kó jẹ. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lọmọ Yorùbá, ẹ má sọ wá lórí bára ìyẹn olórí yìí. Ẹ wọ́n ń pa wá, ẹ dín ká má pa wọ́n. Èèyàn máa pààyàn tẹ́lẹ̀ dá ṣe torí pé kì í ṣe àwọn ni wọ́n ń pa. Ẹ̀yin bàbá president, ẹ̀yin ọba, ẹ̀yin governors, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Ara ni ọmọ Yorùbá. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ máa sùn lọ́jọ́ kan.
Ẹni tí wọ́n fìbọn pa, ikú kan ló máa kú. Ẹni tó fọwọ́ rọrí, ikú kan ló máa kú. Ṣùgbọ́n ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí ìdájọ́ pé ẹ̀yin gbọ́ ẹ̀ mọ ibi tẹ̀ ń lọ àtàwọn ọmọdọ́mọ yín tẹ́ bá lọ tán. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ dìde, ẹ pa àwọn ọmọ yín jọ.
Ẹ pé Gani Adams, ẹ pé Sunday Igboho, ẹ pé gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, ẹ búra fún wọn.
Sunday Igboho, a ṣe ọ̀tẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ má dalẹ̀ Yorùbá rú. Ẹ má fi owó burúkú, owó tẹ ní tẹ mọ́ tẹ fẹ́ fi ṣe, ẹ má fi balẹ̀ Yorùbá jẹ́. Owó tẹ ní tẹ̀lé fi tún níbi tẹ ti ń kówó jẹ, tẹ̀lé fi tún ṣe ṣebí ibi ajé tí èèyàn bá igi ajé tó bá ń pèsè owó fún èèyàn, èèyàn máa ń túnbẹ̀ ṣe, tó máa ń bomi, tó máa ń. Kí ló tó wá jẹ́ ìgbóná lè wá kó wá sílẹ̀ Yorùbá? Ẹ dẹ̀ ń ṣe olórí lé wa lórí, kì í tún ṣe Fúlàní lólùlù ilẹ̀ Yorùbá, ó wá ń gbóná jọnjọnjọn báyìí.
Lásìkò yìí, kí ló dé?
Kí ló dé? Ṣé Fúlàní?
Tẹ bá like tí bàbá yìí sọ, tẹ bá like, ẹ bá wa fi comment back ọ̀rọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ comment sí yín náà. À ń gbọ́ yín sà.
Tí ìbá ṣe pé yín olórí igan, wàhálà yín pọ̀ gan ni. Ẹ ti mọ̀ pé ńgbà tó ti ń lé wọn ní North yẹn, lẹ gbọ́dọ̀ ti ṣe ààbò ilẹ̀ Yorùbá tó gbọ́dọ̀ ti dó jọyìn. Ibẹ̀ gọ́gọ́ lẹ máa ti lọ́ máa ti mọ̀ pé Yorùbá lélẹ́yìí o, wọn gbọ́dọ̀ wọlé Yorùbá mọ́. Kí ló dé tẹ ẹ kò ní agbára? Agbára wo la ní tá ṣé Fúlàní ló ń lùlù wa ni? Nígbà tí Fúlàní gan wà bẹ́ẹ̀ gan, kò lè tó Ẹ̀jẹ̀ tó Yorùbá wà bẹ́ẹ̀, wọ́n á ṣẹ̀ wá ń kọlu Yorùbá bíi pé kò tẹ àtẹ léèyàn tó jó lórí lókè ńbẹ̀.
báyìí.
Ẹ̀yin tẹ ẹ̀dẹ̀jọba náà, gbogbo iná kan lọ meeting tẹ sọ pé à ń ṣe, a mọ̀ pé bàbá wa Ládọjà, kọ́lọ̀ jẹ́ kẹ́mi bàbá gùn, bàbá dáadáa ni, kọ́lọ̀ jẹ́ kí bàbá, kọ́lọ̀ jẹ́ kẹ́mi ẹ̀ gùn, torí pé tá a bá ní irú Ládọjà yẹn, àwọn yẹn wọ́n ní ìdówó nínú ayé mọ́. Wọ́n wo ọjọ́ ọ̀la pé káwọn gan káwọn dẹ̀ lórúkọ rí, wọ́n dẹ̀ ti lórúkọ rí. Nǹkan tí bàbá ṣe yẹn, history nígbàgbé nílẹ̀ Yorùbá.
Láéláé, láéláé.
Ṣe rò pé tọ̀kan nílẹ̀ Nàìjíríà gan lónìí ká tó nílẹ̀ Yorùbá tí wọ́n ní dákọ̀ Sunday Igboho ń bẹ̀ mọ́ ni?
Bàbá wa, Bàbá wa, ẹ bá wa round up ọ̀rọ̀ yín yẹn, ó ti mú wa mọ́lẹ̀, ṣùgbọ́n bàbá wa round up tọ́lá àwọn èèyàn ń support yín ló yẹ kí n fi yín lẹ̀.
Kò possible.
Táwọn èèyàn bá pè, táwọn èèyàn bá ń support, mo máa sábà fi wọ́n lẹ̀. Mo bí nípa àwọn èèyàn ń gbádùn ọ̀rọ̀ tẹ́
ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Ọlọ́run á jẹ́ kí gbogbo akájọ délẹ̀ lérí. Ṣe rí ọ̀rọ̀ tèmi náà sọ̀rọ̀ tó wá láti ọkàn mi tó tọ̀ sí àsìkò pé kí ló dé, kí ló dé tó dẹ̀ wá rí báyìí gan ni? Ẹ kọ́ kí gbogbo nǹkan pàmò papọ̀. Ó ṣe rí tí wọ́n bá tẹ̀ ń sọ̀tọ̀ bí ọ̀rọ̀ yóò máa ń bí mi nínú ni, màá kọ́ máa pa àwa tá a jọ mọ nígbà tí èèyàn bá wọlé wípé kóun lọ fi àwọn ń jà, kọ́ lọ fẹjọ́ sun àwọn bàbá wọn, tó wá dé ibi inú ilé tó ẹ pé àwọn bàbá ló wá bá ń ta tó bẹ̀ sí níjọba wọn jà, ta ló wá fẹ́ parí ìjà fún wọn? Ẹ̀yin tó jẹ́ pé nǹkan tó yẹ kẹ́ máa ṣẹlẹ̀ Yorùbá, ó yẹ káwọn máa kọ́ tàn tó dáa pé àwọn bàbá yìí ṣiṣẹ́ lẹ̀ fún wa. Àwọn kan kàn dẹ̀ fẹ́ talẹ̀ Yorùbá ni. Ẹ kàn dẹ̀ ń ṣe ilẹ̀ Yorùbá bó ṣe wù. Ẹ fi ẹ̀sìn fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀sìn tí à nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ fẹ́ sọ wá di ọ̀tá ara wa. Èmi tí mo wà nílé tí mo jọ́mọ yín, ẹ̀ ń ṣe Kìrìsìtẹ́nì, mò ń ṣe Mùsùlùmí. Àbúrò mi tọ́ bí tẹ̀lé mo ń ṣẹlẹ́bọ, ó ń ṣèṣẹ̀ṣe ilé bàbá wa, ẹlẹ́lẹ́bọ ni. Ṣẹ́yìn ò kí ń jẹun ni? Gbogbo ẹni tó bá ti ń jata, tó bá ti ń jẹpo lójoojúmọ́, tó bá pèèyàn lẹ́lẹ́bọ, ẹ wò dáadáa, òkú èèyàn ni.
Ẹ ṣeun, ẹ ṣeun gan, bàbá wa, ẹ ṣe.
Ẹ kú ètò, màmá.
Ẹ ṣe. You see this our bàbá wa yìí, wọ́n ń sọ̀rọ̀ láti Mr. Dun something Dunic, ẹ bá wa gbóhùn sókè. Wọ́n ń sọ̀rọ̀ láti inú ọkàn wọn. Ẹ̀yin bàbá wa, a ò fẹ́ kẹ́ ẹ kú o, a ò fẹ́ kẹ́ ẹ kú. Ọlọ́run rọkàn mi, èmi ò fẹ́ kẹ́ ẹ kú. Ẹnìkan kọ sí comment section, ó ní Yorùbá wuyì, láti 2021 títí di ìsín, ọba tí wọ́n pa nílẹ̀ Yorùbá jẹ́ 53. Ọba 53 láti 2021 sísìn. Ẹ kú dédé àsìkò yìí, Dunic, bá wa gbóhùn sókè pápápá sà. Ọba 53, ogun dé, ogun wọ̀lú. Ẹ kú dédé àsìkò yìí, à ń dá yín lóhùn sà.
Mo kí gbogbo ilé, adẹ̀kú ẹ̀dẹ̀kúkú lè dáa.
Ẹ sà.
Ilé àtọ̀nà yín náà ní dúró lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lágbára àwọn alálẹ̀.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ọwọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé ọwọ́ ti dọ̀tí ju kí èèyàn fi ẹ mọ̀ pé tí nǹkan bá dọ̀tí gan-an, kò sí bí ẹ ṣe fẹ́ fọ̀ kó tó lè mọ́, ó máa pẹ́. Ọwọ́ gbogbo àwọn olórí yẹn ti dọ̀tí. Ẹ̀rù ń bà wọ́n gan àti ṣòdodo. Ṣóyè yín, gbogbo ọba tó wà lẹ̀ Yorùbá, gbogbo wọn lọ́wọ́ wọn ti dọ̀tí.
Gbogbo wọn ti dọ̀tí, and a dẹ̀ kí bàbá wa Sunday Igboho tó ń try, apá ọ̀tá ò ní ká wọn.
Àṣẹ.
Torí ojú wà lára wọn. Pé ọ̀yà já gbàgbé ká kan má máa tọ́ra wa, ojú wà lára bàbá yẹn. Àdúrà tá a kan má máa gbà ní pé kọ́nà jẹ́ kó pẹ́ fún wa.
Àṣẹ.
Bó bá ṣe ń lù kó máa dún.
Àṣẹ, àṣẹ.
And second thing, kí gbogbo wa tún padà lọ sí inú ẹbí wa. Àwọn ẹbí kan wà, owó ti báyé wọn jẹ́, wọ́n kàn kalẹ̀ anyhow.
You come in, you don't mute, we drop you, sir. Mr. Gani, you come in, you don't mute, we drop you. À ń gbọ́ yín, bàbá wa.
Hello, ma.
Ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, network yín ń lọ, à ń gbọ́ yín.
Ní gbogbo òkè Ògùn pátá.
À ń gbọ́ yín, ìṣẹ́jú kan yín ti fẹ́ pé o.
Ok, ní gbogbo òkè Ògùn pátápátá, Fúlàní ò ní plot, acres ni wọ́n ní o. Àwọn wo ló ta ilẹ̀ fún wọn? Ṣé kò ń ṣara wa? Mo fẹ́ kí gbogbo wa padà lọ sílé, ká má máa talẹ̀ anyhow, ká má máa ilẹ̀ ti tà wọ́n, everybody ti ta, wọ́n ti ta gbogbo ẹ̀ tán. Àwọn ọba gan wọ́n ti ta gbogbo ẹ̀ tán. Ok, ṣẹ́ni tó ra lẹ̀, ẹni tó ra acres sílẹ̀, ibo náà fẹ́ lè lọ? Tó bá gbogbo ọba ilẹ̀ Yorùbá nísìnyí, Fúlàní náà ń fẹ́. Wọ́n á fẹ́ Fúlàní, wọ́n á fẹ́ Haúsá. Ìmájì kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀?
Ó dáa, bàbá wa, ẹ ṣeun gan. Torí
Nígbà tó bá fi gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ tí ò ní.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá làwọn Fúlàní máa lọ kí ọ̀tá wọn mọ́lé. Ó dápè ni o. Ṣé ẹ gbọ́ mi, ìyá mi?
À ń gbọ́ yín, sà.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá làwọn Fúlàní máa lọ kí ọ̀tá wọn mọ́lé, nítorí pé kí ni? Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́. Ó dá Yorùbá wòye, ẹ wo bàbá ọba tó pa ẹ́ sìn, ọba mílẹ̀ ìdíwọ́ tó ti jáde.
Àní wọ́n ló di ọba 53 tí wọ́n pa láti 2021 sísìn, ọba 53.
Yorùbá wòye, ọba mélòó lẹ́yìn gbọ́ pé bàtà àwọn ọba yẹn kú, àwọn ọba tó kù sọ́n jáde sọ̀rọ̀?
Oníkàlùkù ń lóde táìmù tiẹ̀ ni, àbí kí mo fẹ́ sọ?
Sọ̀rọ̀. Ẹ wá sọ tẹ́tí Yorùbá wòye, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà ni máa ti ń wo wa pé gbogbo wa a máa ń parọ́ fúnra wa ni. Kẹ preach fáwọn kan láti àárọ̀ dalẹ́, nǹkan tó máa ṣe lọ́ máa ṣe o, ìwà wọn lọ́ máa ṣe. Ẹ jẹ́ kí n sọ fáàtì ṣé ti gẹ́gẹ́ bí máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bàbá wa Sunday Igboho, kọ́ máa jẹ kọ́ máa mu ni o, kọ́ máa dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Ẹ wò, Yorùbá wuyì, a lè fi ọmọ ọkọ wé ọmọ àlè o. A lè fi Sunday Igboho wé OPC o, ọ̀gá OPC o. Sunday Igboho ń jà fún ilẹ̀ náà, àwọn kan ń jà fowó ni o.
Ẹ má discriminate lásìkò tá a wà yìí. Ó ní fídíò ni mo show yìí, ẹ̀yin náà pé wọ́n gbé Fúlàní fi AK-47 da ẹran lọ́sàn gangan lórí ilẹ̀ wa. Kò dẹ̀ sọ́lọ́pàá tó lè dá dúró, àwọn èèyàn wọ́n á pè tìbí celebrity ọ̀sán gangan. Fídíò là ń wò yìí náà.
Yorùbá wuyì, wọ́n ṣe pé à ń fa ilẹ̀ Yorùbá sẹ́yìn.
Ẹ ǹdà, mo gbọ́.
Ìgbà tí bàbá yẹn ń jáde gbà ẹ lọ́hùn, tó ń jáde, tó ń jáde pé gbogbo ẹ jẹ́ ká jáde, ká tà, ká ṣe kinní kan, ká ṣe kinní kan. Ìbá àwọn ọba kan wọ́n takò, àwọn ẹni táwọn sọ yìí náà takò, àwọn ọmọ wọn jáde, wọ́n blasẹ́ blasẹ́. Nítorí náà, ìyá mi, ibi tí ẹ̀rọ ilẹ̀ Yorùbá dé, mo sì máa sọ, mo sì máa sọ, ó dìgbà tí àwọn olórí wa, both governor, ọba o, kánsẹ́lẹ̀, wọn tó bá jọ jáwọ́ nù òṣèlú ṣíṣe, òṣèlú ló ń kó bá wa nílẹ̀ Yorùbá. Bàbá mi kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀yà tó bá ti like owó, ẹ̀yà tó bá ti like owó ju àwọn alálẹ̀, àwọn family ẹ̀ lọ, ẹ̀yà yẹn máa ń ní agbára láti lọ sókè. Ẹ bá wo àwa Yorùbá, bí Ọlọ́run ṣe fún wa ní ẹ̀bùn tó bá ṣe ní ọgbọ́n, ta ní òye, ta dẹ̀ ní làákàyè.
Bá wa aládọ̀ láàrin 1 minute, ẹ jọ̀ọ́, time ti lọ, èrò pọ̀.
Àwọn tó wà láàrin wa náà ló ń ba àárín wa jẹ́ lẹ́ àjẹká fòtítọ́ ṣe. Ìyá mi, ẹ ṣe púpọ̀.
Ẹ ṣe gan-an, adúpẹ́. Mr Gani, tí máa tún gbé, tí bá tún tẹ́ bá tún mute, máa tún gbé wálẹ̀ o. Ọba, mo rí ọba kan nísìn. Ok, wọ́n ti drop.
Ẹ bá wa power tap. Tẹ́ ẹ bá wa power tap, àwọn èèyàn máa drop ni. Àwọn èèyàn ti ń drop, drop, drop. Ẹ bá ti drop mi láyà àti lè gbé yín wọlé padà, because wàhálà yẹn mi like kí wàhálà pọ̀ fún mi lórí nǹkan tí mò ń ṣe. Mi ò gba salary lórí ẹ̀. Bá wa gbóhùn sókè. Ẹ káalẹ́ sà. Tí Mr. Ganiu, tẹ́ bá lọ sí school, ẹ̀ ní mọ̀wé ògún gbọ́. Mr. Ganiu, tẹ́ bá lọ sí school, ẹ lè mọ̀wé láyéláyé ni, ẹ lè mọ̀wé. Tẹ́ bá ti ẹ wọlé ẹ.
Ta àwọn ọba wa, wọn làwọn ò mẹ́ni tó kú. Until this time, until this time, tó bá jẹ́ pé truly, tó bá jẹ́ pé lóòótọ́ pípa tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá, tó bá jẹ́ pé pípa tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ó rí ní mímì ní àwọn adarí ilẹ̀ Yorùbá, àwọn ọba, ó yẹ káwọn ọba wa especially, ó yẹ kí wọ́n ti jókòó.
Bẹ́ẹ̀ tí wọ́n ń pa àwọn ọba náà sí, wọ́n ti ń pa àwọn ọba náà, àbí kí la wá fẹ́ ṣe sí?
Ẹ la ẹ̀yin dà, ẹ má wàá jẹ́ ká tanra wa. Ṣe ráwọn irú bàbá tán pa yìí ń ṣe, don't be surprised pé ó lè jẹ́ àwọn ọmọ Yorùbá máa wà ń bẹ̀ tán máa múṣẹ́ bàbá yìí lẹ̀.
Ìyẹn sure now. Bàbá mi ẹni sùúrù, please. Ẹ tó bá ti gorí orí TikTok, tí ò bá mute, tá bá drop yẹn, má send request again, because mi ní gbé yín wọlé. So ẹ lè lọ wo program mi. Ẹ má bínú, I am not trying to be rude. If you come on TikTok, you don't mute and I drop you, ẹ má wulẹ̀ sọ pé ẹ fẹ́ send request again, because mi ní gbé yín wọlé. Ẹ ti gbọ́? I am dropping Mr. Seun in less than one minute. Tẹ́ bá mute, mi lè wá ní gẹ̀gẹ̀. Mi gba salary lórí nǹkan tí mò ń ṣe yìí náà. Mi gba salary. Ẹ bá gbóhùn sókè. I'm dropping you in less than one minute unless you mute. Àbáwá ń gbọ́ yín.
Àwọn ọlọ́dẹ, àwọn ọdẹ 16, àwọn ọdẹ 16 tí wọ́n pa ní Kwara State, ọwọ́ àwọn gbogbo iṣẹ́ fine, àwọn Fúlàní ló pa wọ́n, but let me be sincere with you, àwọn ọmọ Yorùbá tí àwọn ọmọ Fúlàní tí à ń pè ní ọmọ Yorùbá nílọrin ló pa wọ́n pẹ̀lú in conjunction with Kwara State government. Àwọn náà pa àwọn people yẹn and they have their aim. Wọ́n ní reason tí wọ́n fi ń carry out gbogbo killings yẹn ní Kwara State. Gbogbo wọn dẹ gbogbo àwọn ọmọ Fúlàní tó wà ń lò náà ń ṣe gbogbo iṣẹ́ yẹn, àwọn ni wọ́n ń ṣe. That one aside, ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé owó yìí nípa àwọn èèyàn wá fi like owó. Ìyá mi, kò sí ìlú ní gbogbo abẹ́ ọ̀run yìí, in the whole of Nigeria, kò sí ìlú tí ò like owó. Kò sí ìlú tí ò like owó.
Bàbá wa, one minute more. Ẹ bá wa ṣe pàápàá ṣe bá wa round up, sir.
So àwọn èèyàn wa náà wọ́n like, but the thing is that the gbogbo man kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn ẹran yẹn, àwọn èèyàn ńláńlá wa, àwọn èèyàn wa ló ní àwọn ẹran yẹn tí wọ́n ń dà káàkiri láàrin ìlú. That is why tó jẹ́ pé they are not doing anything about it. And bàbá kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, there is need for mass protest. Kéèyàn ṣe protest. This killing is too much. Protest is what we should be doing now. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe, bàbá wa. Mr. Ọmọborí Owó, ẹ máa get ready. Bàbá wa Mr. Ọmọborí Owó, ẹni kì í ní sùúrù. Àwọn èèyàn kiri mi bí ẹni pé èèyàn ni mí. Wọ́n máa ń bí ẹni pé bóyá robot ni mí. Màá lọ síbi iṣẹ́, màá dé, màá tún wá gbẹnu sí mic.
Ẹ jẹ́ kí n mọ̀ tí máa kí n bóyá kí n máa sọ̀rọ̀ lọ.
So Ẹ fún mi ìṣẹ́jú kan wá mi. So ẹ tún máa wá wọlé, ẹ wá ní mute, a máa gbọ́ background conversation yín pẹ̀lú àwọn èèyàn tí yín. Kódà mi ṣe robot, èèyàn ni mí. Ẹ bá wa gbóhùn sókè, máa mẹ̀ ní dààmú.
Ẹ kú ètò máa.
Àjọ ń ṣètò ní sọ.
Ẹ ra mọ̀, ẹ kú iṣẹ́ ìní. So nǹkan mo rí kíní program tí ẹ ń ṣe tẹ gbé sí ẹ, torí ẹ sọ pé recorded ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ṣe rí side Ọ̀yọ́ yẹn, díẹ̀ ló fi yàtọ̀ sí Ìlọrin yẹn tó ń bá ṣọ́ra. Àwọn Fúlàní yẹn, most of them máa pọ̀ ńbẹ̀ yẹn. Àwọn tẹ́tẹ́ máa rò pé Yorùbá ni wọ́n mí lè jẹ́ Fúlàní bí mo ṣe ń wò wọ́n yẹn. Ókè, ẹ wo bí bàbá Láàfin ṣe débẹ̀ tí wọ́n gbé gbogbo wàhálà nǹkan kan, rògbòdìyàn lóríṣìí lọ́tùn lósì nílẹ̀ Yorùbá.
Wọ́n dẹ̀ rí wọn nínú fọ́tò àti fídíò tí wọ́n ń tẹ̀bà fún Emir Ìlọrin lárí ní picture yẹn gbà yẹn. So ẹ wà peaceful pẹ̀lú àwọn tó wà níta, àwọn tó wà nínú ilé, ẹ wà peaceful pẹ̀lú wọn, ẹ ń dánú lérú. So èwo ni kí ni ká sọ pé bí àwọn nìyẹn ṣe jẹ́? Àwọn Fúlàní dẹ̀ ní opportunity ni wọ́n wá. Wọ́n smart gan, wọ́n mọ ọ̀nà oríṣiríṣi tí wọ́n gbà láti lè wọ ilé ilẹ̀ Yorùbá yẹn sẹ̀. Wọ́n ti wọlé díẹ̀ níwọ̀nba, wọ́n ti wọlé, but táwọn bá múra dáadáa. So mo dẹ̀ tún rí màálùú tí wọ́n ń dà ń bẹ̀ yẹn. Mo gbọ́ tẹ́nìkan sọ pé àwọn olórí wa ni wọ́n sọ pé wọ́n ní àwọn màálùú yẹn, tó wà very very sad. Wọ́n kó ọ̀rọ̀ tọ̀wọ́n aráàlú mọ́, wọ́n kó bọ̀n lé wọn lọ́wọ́ pé ókè, ẹ máa pa àwọn èèyàn mi, àbí kí ni ìtumọ̀ yẹn? Kò yé mi.
Ebi ìbọn náà ìbọn náà gbé dání lọ́sàn-án gangan yìí.
Nísìnyí báyìí wọ́n Nísìnyí báyìí àwọn náà ń pa, àwọn náà ti ń dojú ìbọn yẹn kọ.
Màmí.
Wọ́n rò pé Fúlàní. Yes ma.
Màmí, ẹ yẹ kí sáré shipping pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ pé Ọ̀yọ́ kìíní kan. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti wà. Gbogbo ilẹ̀ Yorùbá, ọba tí wọ́n ti pa lẹ́kìtì nísìnyí, ó ti di ọba márùn-ún. Generally, ọba tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá láti 2021 sísìn, ó jẹ́ 53. Láti 2021, láàrin 5 years, wọ́n ti pa odidi ọba 53 nílẹ̀ Yorùbá.
Ọ̀gá.
Now, nǹkan tí mo kàn fẹ́ gba nípa pé Ọ̀yọ́ kìíní kan, ẹ má jẹ́ ká discriminate lásìkò tá a wà yìí.
So mo gbọ́ yín.
Ọba Ọ̀yọ́ lọ sí ó lọ sí Ìlọrin, ó forí ó tẹ̀ bá.
Lásìkò tá a wà.
Kò sí ọba ilẹ̀ Yorùbá tí ò lọ sí ọ̀dọ̀ Sultan of Sokoto. Ẹ mú ọba láwọn A class ọba ni. Even bàbá wa Ọọ̀ni, wọ́n sọ ní fídíò tí mo play, wọ́n ní àwọn àti Sultan of Sokoto, wọ́n ní ìbejì làwọn. I have it on, I play it on my tó bá ti wò ó lórí page bá wò yẹ ká mọ̀.
Ṣé ṣé Ọọ̀ni àbí?
Wọ́n ní ìbejì làwọn. Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ni.
Bẹ́ẹ̀ ni. Bàtà wọn ṣe yunifásitì ń jọ wò òun ní ẹ̀hún táyé wọn, bóyá Kẹ́hìndé wọn jọ ṣí ni. Àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, àwa tá à ń sọ̀rọ̀ àtàwọn tá à ń ṣe program gangan gangan, àwa là ń dàrin wọn rú.
Ṣé rí
Àwa la tó pé a fẹ́ monetize page wa. Mi ò sí ń bẹ̀ o, let me say wọ́n fẹ́ monetize page wọn, mi ò sí ń bẹ̀. Mi ò ṣe show tí mo bú ọba kan fọba kan rí. I never, mi ò ṣe, mi ò, Yorùbá Wuyì lórúkọ mi, mi ò ṣe fídíò náà rí.
Èmi ò bú wọn o. Nǹkan tí mò ń try àti sọ ni pé
Màámi, màámi, ẹ màámi, ẹ kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nàbẹ́ ní page ni. Ẹ ní page so No, ẹ̀yin kọ́ ni mo ń sọ.
Mo pé comment tí mò ń sọ.
Àwa àwọn tó ń ní page nítorí owó ni, kì í ṣe torí ìfẹ́ ilẹ̀ Yorùbá.
Tó ń ṣe
Ọ̀ní ṣe kinní kan o. Ẹ rántí years back, Aláàfin Ọ̀wọ́ Adé tó dé, wọ́n wọ pátá sí Ọ̀ní ní ìdídánwò. Mi ò join wọn o. Báwọn èèyàn ṣe make owó tó nígbà yẹn, mi ò ayélujára ní Yorùbá Wuyì, mi ò join ni wọn báwọn post Ọ̀ní. Wọ́n ní yòówó Ọ̀ní wà níbì kan, Ọ̀ní bẹ́ẹ̀dì kan sùn, Ọ̀ní ṣe kinní kan kinní kan, wọ́n mú Ọ̀ní dání. Tí màá yẹn ò bá jẹ́ man enough ni, àwọn èèyàn rántí pé ẹ̀jẹ̀ ló ń ràn lára àwọn ọba yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bú Ọ̀ní tí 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 àwọn ọmọ Ìgbò bá wa post ẹ̀, àwọn ọmọ Fúlàní bá wa post ẹ̀.
Òótọ́ ni.
Ìjọwọ́ mo rí mo rí tó wọ́n kọ́ mú fún Ọ̀ní, wọ́n wọ pátá náà fún wọ́n wọ.
Oríṣiríṣi. Àwọn
So àwọn nǹkan tó ń ṣe yìí, tó bá pa àwọn ọmọ Yorùbá á dúró tán ni. Page tó bá ṣe eré yẹ kí wọ́n lọ fọlọ́pàá gbé ni. Page tó bá ṣe òun wọ pátá àti kọ́mú fún odidi kábíyèsí Ọ̀ọ̀ni, ṣùgbọ́n irọ́ ni. Àwọn ọmọ Ọ̀yọ́ wá ń ṣíà ẹ̀, inú àwọn ọmọ Ọ̀yọ́ ń dùn, wọ́n ń ṣíà ẹ̀. Wọ́n àwọn kan náà tún ṣe kan tí Ọ̀ọ̀ni ti ń Ọ̀ọ̀ni àti Aláàfin ti ń gbára wọn lẹ́sẹ̀ẹ́, tí Ọ̀ọ̀ni fún Aláàfin nígbà tí wọ́n ṣe ní AI, àwọn ọmọ Ifẹ̀ náà ń ṣí ẹ̀. Àbí bastard ni wọ́n lẹ̀ Yorùbá ni?
Those are the things, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ibi tí wọ́n bá dẹ̀ ti ń jà yẹn gan-an lọ́wọ́ Fúlàní máa dúró sí.
Ìyá mi, ẹ̀ ní sórí burúkú, mo pàtẹ́wọ́ fún yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Ṣe rí àwọn, ṣe rí Yorùbá, àárín ọ̀tá lọ, àárín ọ̀tá ni ọ̀tá wa wà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá wo orí Facebook, ẹ rí àwọn Ìgbò torútorú.
Wọ́n fi ń ṣe show fún wa.
Yorùbá ni wọ́n ń bú. Yorùbá àtọ́ba tí Ọ̀ní tẹ̀sán náà mo ti rí. Wọ́n á ṣe, wọ́n á wọ agbádá fún ọ̀pọ̀lọ́ mi bá wọ́n á ṣe oríṣiríṣi. Fúlàní náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ibo ni kí wọ́n fẹ́ kí Yorùbá wá yà sí báyìí sí?
Ní mi ìdẹ̀ nífẹ̀ẹ́ kan máa fojú gbogbo ẹ̀ wo Fúlàní. Èmi ò ń ṣe Fúlàní o, mi ò ń ṣe fans Fúlàní. Ìgbò gan-an, ó yẹ kán yẹ wọn lọ́wọ́ wò, kán má tẹ̀yìn, kán má fogun ẹ̀yìn dá Yorùbá ńjọ́ kan, torí hatred yẹn ti pọ̀ jù. Kán má sàpamọ́ pé Fúlàní náà máa fojú sí lára. Fúlàní ti fojú ara ẹ̀ hàn lóòótọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí mọ kí.
Èmi kọ́ o, tako network yín ló lọ o. Àyà tèmi gan já bóyá. Bàbá wa, ọmọ bàbá wa, gbóhùn sókè, ọmọ bàbá, gbóhùn sókè. Ìyàwó dà pé network yín ni o. Tó wáyé pé mi ní pé màá sọ pé mistake.
Mo kí gbogbo lé o.
Ẹ kú dédé àsìkò. Ẹ bá wa sọ̀rọ̀ lórí Fúlàní tó ń fi AK da ẹran káàkiri lọ́sàn gangan ní títì. Fídíò tá a ṣó, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀.
Lẹ́tà Yorùbá fọwọ́ ara káfọ́ra fà ló pọ̀ jù. Ṣé ẹni tó wà ní bóyá tùmí tó bàbá tó ṣaláìsí kan ní two thousand twenty five kò sí láàárín oṣù kan kí bàtà bàbá yẹn máa sọ̀rọ̀.
Kò dùn yín tó ni. Bàbá wo?
Kó má nǹkan mo lè sẹ́ni wo ṣáàtì mi àti bàbá yẹn.
Bàbá wo?
Kábíyèsí yẹn.
Kábíyèsí yẹn.
Kábíyèsí yẹn, Ọlọ́run bàbá kò sí, ó dùn mí. Iṣẹ́ rí àwọn ọ̀rẹ́ mi kan, ah, òun àti olúwawo tó wà ní olúwawo Èkó, kò sí wọn á ní mo lè iṣẹ́ ìwò ṣáàtì sí bàbá tó sọ fún mi pé kí ẹgbẹ́ ká má dúró sí ìlú, ká máa pọ̀, pé ká wá dira wa, ká dira pé ó ṣe rí, ó dùn mí gidi o.
Àní wọ́n ròyìn kábíyèsí yẹn sẹ, wọ́n ní kò ń gbowó tó fi ń fáwọn èèyàn ní nǹkan.
Irọ́ o, irọ́ o, kò ṣe pé ọ̀rọ̀ owó o. Ṣé rí ẹni tó bá ti súnmọ́, ó súnmọ́ nìyẹn.
Òun náà ni mò ń sọ, èmi ò mọ̀ wọ́n kó tó di pé wọ́n kú. Lẹ́yìn tí wọ́n kú làwọn èèyàn sọ fún mi wípé kódà ó ń ṣe iṣẹ́ ọmọ fún yàn, pé á ṣiṣẹ́ ọmọ fún ẹ.
Ṣé rí Berlin yẹn, Berlin ọ̀dọ̀ àbẹ́bẹ́ àti ọdún ẹ̀mẹ́ta bẹ́ẹ̀.
Ẹ má go deeper, ẹ má go deeper, bàbá wa. Èèrà wà létí ọpọ́n, èèrà wà létí ọpọ́n. Ẹ kàn lè re lórèfé, èèrà wà létí ọpọ́n sà.
Ó dùn mí gidi. So ṣe rí Yorùbá, àwọn ẹgbẹ́ àwọn là ń ṣera wa.
Ó ní pé mo bàbá yìí má ti lọ ṣoògùn lọ́wọ́ ẹ̀. Èmi láìkì oògùn o.
Mi ò tẹ mọ ọtí, mi ò mọ ọtí tí mo lè sọ nípa ọ̀rọ̀, torí àwọn báńsì náà lè ṣe wọn target. Àwọn Yorùbá dẹ̀ rèé, ó yẹ ká dìde. Àwọn ọba, àwọn kan ń jẹjà ìjà àgbà, ìjà àgbà, ìjà àgbà, kọ́ fi gbà ìjà àgbà sílẹ̀. Torí iṣẹ́ pé mo sọ̀rọ̀ kan nígbà yẹn, mo ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, àwọn ọba náà máa fẹ́ pa. Tó wá ti pa àwọn ọba tán, tó wá ti pa àwọn èèyàn tán, àwọn ọba náà fọ̀bọ̀ wá bá nǹkan tó wá tẹ̀sí pa wọn dá. Ọlọ́run jẹ́ wọ́n pa wọn o. Wọ́n á mú wọn ní Ọ̀yọ́, wọ́n á sọ di Fúlàní, wọ́n á sọ di emir. Wọ́n tó fẹ́ ṣe nìyẹn. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe fáwọn Haúsá, wọ́n tó fẹ́ ṣe fún wa nìyẹn. Ẹ̀jíádì tó ń jà yẹn, wọ́n sọ pé Yorùbá alágbára, àṣòro defeat, but ọgbọ́n òun náà wọ́n gbẹ̀sìn wa fún wa. Ẹ̀sìn yẹn náà fi gba owó kíní, gbogbo agbára wa. Ẹ ìjọba mò ń bẹ̀ lọ mọ́ mi nígbà yẹn kó tó ṣe kó jálẹ̀ sí. Mo ní Sunday tẹ pè mí, ẹ pè mí Sunday. Mo ní ṣe bí ọmọ ilé adé ni mí kankan pé òun bá ní ó ní ẹ.
Wọn ò ní mute àwọn ọ̀kà.
Ó ní oníjì rẹ pé wọ́n ti gba wípé ẹ ilé ìgbàgbọ́ náà bí mi sí. Ó mi ò níran ni wọ́n níran náà. So iṣẹ́ rí ẹ̀sìn yẹn náà ti fi gba wọn lọ́wọ́ wa. Ẹlòmíín báyìí wọ́n á ní kó lọ da oògùn ẹ̀ sínú omi. Ẹ bàbá yẹn máa ń sọ fún àwọn tó wá ní ẹ má gbàgbé lé o, ẹ má da nǹkan ìbílẹ̀ nù o, torí jọ́ tí nǹkan bá le, torí nàmbà wà tó bá tẹ bá lóògùn tablet pé tí ara yóò bá yá dànù, tó bá ti ṣe yẹ tó máa padà sí pé, but ìtò lè ṣiṣẹ́ tó pé ó lè kí ọ̀ làwọn ṣe kí ní gbogbo pé káwọn yìnbọn kọ́ pààyàn yẹn, gbogbo ẹni bàbá ṣẹ́ẹ̀rì tí jẹ́ kí máa lè nǹkan lórí kí ní máa lè fẹ́ ṣiṣẹ́ àti ìmọ̀ àjọ a máa ń sọ̀rọ̀ gan gidi gan ni. Ìgbà míì wà ní pé tó bá gbúrò mi lọ́jọ́ 3 ńgbà yẹn, bàbá yẹn á pè mí.
Àní wọ́n ròyìn kábíyèsí yẹn sẹ̀, wọ́n ní kábíyèsí yẹn pé tó bá fẹ́ lọ bá láàfin tí wàá wọlé. Àwọn èèyàn ròyìn kábíyèsí yẹn fún mi, àwọn tí wọ́n mọ̀ wọ́n. Mo lọ ẹ̀yin gan ọmọ ọba, ẹ̀ ṣèyàn tó dáa, ẹ̀ ṣèyàn tó dáa. Ẹ̀ dẹ̀ mọ́ kábíyèsí yẹn, ẹ̀ dẹ̀ sọ fún mi kó tó tọ́jú èmi.
Ṣé mo mọ̀ pé máa kú ni? Mi ò mọ̀
Ẹ tẹ́bà tiẹ̀ wàá mú oúnjẹ kẹtì ẹ̀ sọ létí kẹtì ẹ̀yàn létí mi pé kábíyèsí ọdún mi o. Kódà mo padà rí fídíò wọn kan, tàbí kan tí wọ́n ṣe, táwọn èèyàn send ẹ̀ sí mi, omi fẹ́ lè máa bọ́ lójú mi. Àbí wọ́n ti wò pé tí ogun bá dé, bí kábíyèsí yẹn lè ṣògùn fáwọn ọmọ Yorùbá ni.
Mo rò ó ní o.
Ọmọ wọn kò tó mọ̀ gan nìyẹn. Ṣé rí
Pé kábíyèsí yẹn lè ṣoògùn fáwọn ọmọ Yorùbá.
Ṣé rí nǹkan tí wọ́n sọ pàrọ̀ àwọn kábíyèsí wa kí wọ́n máa ṣe interview mọ́? Interview ni wọ́n fi kó bá bàbá yẹn. Mo sọ fún wọn jọ yẹn nígbà tí wọ́n ṣe interview pẹ̀lú bàbá kan pé kábíyèsí ẹ wá pé ẹ má máa ṣe interview mọ́ fún kínní. Ó ní lọ bàbá yẹn lára sọ wípé pé kì í ṣe bẹ́ẹ̀, pé káwọn tó kù náà lè mọ̀ pa ẹ̀, kọ́ lè padà sílé làwọn ṣe ń sọ. Pé kì í ṣe bí àwọn polówó ọjà, àwọn ṣe interview. Bàbá yẹn ti so nice jù. Ó ti so nice jù. Ṣé rí bá tí mo gbọ́, ọ̀rẹ́ mi kan ló pè mí, ó ní sí mọ̀ pé bàbá Gàmọ́ ti kú. Mo ní ọba Gàmọ́, bàbá Gàmọ́ ló kú. Ó ní tó gbé báwọn ọjọ́ ti pé ó ní máa ṣe wọ́n máa ná pa wọ́n.
So painful, so painful.
Torí èmi bí pé kankan lè pa wọ́n. Ṣé rí àwa Yorùbá, ẹ̀sìn náà ti fẹ̀sùn kó wa lọ. Nígbà ṣé rí gbogbo tó ṣẹlẹ̀ ní sí pé àwọn bàbá, àwọn ọba tí wọ́n gbẹ̀sìn, òun náà ń wá kiri sìn. So kí àwọn ọba náà má ṣe interview mọ́. Ẹ̀dá fẹ́ fúlágbára kó máa fúlágbára underground. Irúfẹ́ ìsọ́ọ̀sì ṣe pé òkè òun mọ̀ àbáyọ kì í ṣe màá kọ́ra pé à Yorùbá wúyo ẹ.
Ẹ get out jọ, ẹ ká gbé kọ́ lórí.
Pé àwọn Fúlàní pọ̀ nílùú wọn, wọn ò lè pàṣẹ ní wípé àwọn ò fẹ́ wọn nílùú, because ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí wọ́n ti wọ́n mọ́ àwọn Yorùbá gidi gan, tó jẹ́ pé gbogbo àṣírí tó wà lọ́wọ́ àwọn Yorùbá ni wọ́n mọ̀. Wọ́n mọ̀ pé lè ní rẹ̀ Yorùbá lọ́wọ́, lè ní jáde fáwọn Yorùbá, lè ní ṣèkẹ́ fáwọn Yorùbá, tó ní wọ́n fi lọ́ọ́ fi pa ọba yẹn mọ̀nà. Wọ́n mọ̀ pé bàbá yìí, táwọn bá jẹ́ kó pẹ́ jù, so ọ̀pọ̀ bẹ́ẹ̀ agenda wọn, àwọn ò lè sọ sídìí. So lèmi àdíẹ̀ tí mi fẹ́ sọ káwọn ọba yẹn wọ́n tẹ̀ fi òfin lélẹ̀ ká gbogbo Fúlàní tó bá wà ní agbègbè àwọn ò fẹ́ wọn mọ́. Lẹ́bí bàbá kẹsì sọ lẹ́ẹ̀kan, kí gbogbo area àbí gbogbo àdúgbò àbí gbogbo ìlú, so bí Ṣakí ni, bí irú Ṣakí wa yẹn, so kí gbogbo àwọn ọmọ Yorùbá bẹ̀ ká dìde ká sọ pé àwọn ọ̀fà ò Fúlàní ládùúgbò, àmọ́ torí kíni wọ́n ń pàwé yẹn, bí irú Ìbàdàn, bí irú Ọ̀yọ́, bí irú Ìṣẹ́yìn, gbogbo báyìí. So kí gbogbo even gan a lè ṣe ní one day, tó pé gbogbo ilẹ̀ Yorùbá yẹn ń mì tìtì. Simple, kìí ṣe kan tó lè. Àmọ́ bí wọ́n ṣe sọ, àwa Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wọ́n lójo. Bí àwa tá a wà lẹ́yìn òdì báyìí la tún gbóyà díẹ̀, mọ́ tó ń wà nílé yẹn bẹ́ẹ̀ ni pé ó kù díẹ̀ fún ọ àbí òye. So èmi àwọn bá rọ àwọn bá wa yẹn wípé kí wọ́n fòfin yí pé àwọn tẹ̀ nẹ́ẹ̀dì Fúlàní fúngbà díẹ̀.
Ọ̀dà sàn.
So nǹkan wọn bá tèmi fẹ́ sọ nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun gan. Èèyàn kan ní àwọn náà ní màálù só wọn lélẹ̀ alálàó lọ́wọ́ agbóhùnsókè sà, Mr Alálàó. Wọn láwọn náà ní màálù só wọn lélẹ̀ àwọn Fúlàní. Wọn bá dẹ̀ pa everybody tán, ìgbà tí màálù bá ti wà, wọn máa fi màálù rọ́pò anybody. Mr Alálàó, ẹ bá wa gbóhùnsókè sà.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí o.
Yes ma. Inú mi dùn pẹ̀lú program tí host yìí.
Ẹ ṣé gan ni.
Ibi tó yẹ kí Yorùbá wò gangan gan, òun kọ́ ló ń wò. Ká kọ́kọ́ yọ̀rọ̀ ẹ̀sìn kalẹ̀.
First day.
Nǹkan tó ń pè ní Yorùbá, tó bá ti dọ̀rọ̀ wípé Yorùbá, Haúsá ò ní bá yín mọ ẹ̀sìn yín o. Haúsá ò ní bá yín mọ ẹ̀sìn. Wọ́n máa máa pẹ́ anybody lọ ni o. Tó máa sọ wípé nǹkan tó ń pè ní Yorùbá wípé Yorùbá là ń bájà yìí. Wọn ò ní sọ wípé àyìn Mùsùlùmí ẹ dúró báyìí náà. Tá bá sọ wípé tá bá wá dúró lórí tá bá dúró lórí ìlú yẹn, ẹ lọ wo àwọn ọgbà kan, mi ì mọ̀ sínú o. Ẹ lọ wo àwọn ọgbà kan tí èèyàn kan bá parí iléèwé, tó bá sọ wípé òun wáṣẹ́, tó bá bá Yorùbá lọ́fíìsì, tí ò bá sọ òyìnbó tó tẹ́ ẹ lọ́rùn, kò ní gbà.
À ń gbọ́ yín sà.
Tó o bá sọ wípé òun ń ṣe nǹkan kan, bóyá Yorùbá ẹgbẹ́ ẹ̀ náà ló tún máa takò ẹ́ lórí ẹ̀. Bóyá ojú ọlọ́pàá, ó wá wò pé ọmọ ìyá Yorùbá ni ó kọlà, jẹ́ kí n lọ bá kí kó gbà mí lẹ̀ lórí ẹrù tí mo gbé yìí. Òun gangan ló máa kọ̀yìn sí ẹ, tó máa ń àwọn ẹlòmíì kó wá bá ẹ.
Màá wá darí láì ṣe pé.
Kókó ibẹ̀ náà ni pé unite wa látòkè, látọ̀dọ̀ àwọn ọba wa, kò solid látilẹ̀. Ká máa sọ wípé látọ̀dọ̀ àwa tá a wà ń sálẹ̀. Àárín àwọn Haúsá ni mo gbé dáadáa dáadáa. Kò sí nǹkan tó ń jẹ́ pé kódà kọ́mọ ìyá wọn ṣẹ̀, kó pààyàn báyìí, wọ́n máa cover rẹ̀ up ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jọ rẹ́ tó, kọ́mọ ìyá wọn yẹn ṣẹ̀, Wọ́n máa cover rẹ̀ up ni. Lóòótọ́, àwa Yorùbá ò gbàgbàkúgbà, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá àtàtà tá a dẹ̀ mọ̀ pé Yorùbá lẹ́nu yìí, kódà kó jẹ́ òkè òkun ni wọ́n wà, tí Yorùbá bá rí Yorùbá, Yorùbá máa sọjú nù fún Yorùbá ni, tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn kinní yìí, a kàn ń create hatred láàrin ara wa. Gbogbo àwọn propaganda tí wọ́n ń gbé jáde ń sìn pé ẹ̀sìn kan ní kinní kan ní, ẹ jẹ́ ká kọ́kọ́ fọ inú ilé wa mọ́ kó tó di pé a fọ ìta.
Bàbá wa, ṣe mọ̀ pé wọ́n lo ẹ̀sìn náà fún wa, bàbá wa lálá o?
A mọ̀ yìí pé wọ́n ń lo ẹ̀sìn.
Ẹ̀sìn wo lẹ́mọ̀ tí wọ́n lò fún wa?
Islam ló ń lò.
So gbogbo alamọ̀.
To be sincere.
So a máa fọ gbogbo ẹ̀ wọnú ara wọn náà ni.
Ṣùgbọ́n kókó ibẹ̀ náà ni pé iṣẹ́ rí, ẹ mọ nǹkan tó kọ́ sí tí àwọn Mùsùlùmí Yorùbá fi sọ̀rọ̀ náà ni pé ìgbà time gba Sunday Igboho tí wọ́n sọ yìí pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, everybody àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, everybody ló dìde pé irọ́ o, Yorùbá gbọ́dọ̀ dúró ni. Ṣùgbọ́n gbà tán ti sọ yìí pé wọ́n máa léwo, wọ́n máa yọ nǹkan tó ń jẹ́ Islam kúrò, àwa èèyàn ní gbogbo wa náà.
Bàbá wa, ta ló sọ bẹ́ẹ̀?
Náà.
Ta ló sọ bẹ́ẹ̀?
Nínú àwọn
Ta ló sọ wípé, ta ló sọ pé ó máa yọ ohun tó ń jẹ́ Ìsìlámù kúrò tó máa gba Yorùbá nation?
Tẹ bá ti rí ìyá wa lára kan tá à ń sọ nìyẹn.
Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kán délẹ̀, ẹ má bínú torí ọ̀nà bá mi fa. Ta ló sọ pé wọ́n á yọ ohun tó?
Nínú àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ nígbà yẹn.
Níbo sà? Níbo sà? Bó lẹ ti gbọ́ sà?
Nínú
Ṣẹ́nu àwọn àfáà lẹ ti gbọ́ ni àbí ẹnu àwọn oní Yorùbá nation?
Àwọn ẹni tí wọ́n ń di àwọn agitator tí wọ́n ń ṣe rally ńgbà yẹn.
Bàbá wa, ẹ free láti dárúkọ agitator náà lórí péjì wa wòye, kò sí tó máa pàgbà tá à ní bá pò lórí ẹ̀
Ẹ jọ̀ọ́, mi ò, to be sincere, mi ò rántí orúkọ ẹni náà, to be sincere.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí comment section, ẹ jẹ́ ká rí comment. Ṣé ẹ gbọ́ bí tí agitator kan ti sọ bẹ́ẹ̀ rí? Bàbá wa, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín.
Okay.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, lóòótọ́ ni àwọn kan sọ, ṣùgbọ́n àwọn àfáà ni wọ́n sọ. Nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation agitation pé ẹ jẹ́ ká dá dúró, àwọn Fúlàní tó ń pa wá yìí o, ìgbà yẹn ni Mufti Ìwó ló bọ́ta, ó ní orí ère wọn náà ká wá ṣe Yorùbá Nation, wọ́n gbórí ère sí orí ère. And Yorùbá people tó pé a fẹ́ kí gbogbo wa panu pọ̀, wọ́n yọ orí olókùn yẹn kúrò ńbẹ̀. Ṣe ẹ ti pé ẹrí tó ń ṣe fún àwọn mùsùlùmí ní àárín yẹn? Ẹ̀yìn ìgbà yẹn ni Mufti Ìwó ló lọ ṣe flag, ló ká àwọn ọmọ sẹ́yìn, ló ní Ìsìlámù nation làwa ń fẹ́ o, Ìsìlámù nation làwa ń fẹ́, àwa ò fẹ́ Yorùbá nation, Ìsìlámù nation làwọn ń fẹ́. Then àwọn àáfàá yín tí ẹ mọ̀ wípé ọmọ Fúlàní ni wọ́n, because many of you don't know, including me, èmi gan ò mọ̀, tí a mọ̀ pé Fúlàní ni wọ́n bẹ̀ tí wọ́n ti pẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn náà wọ́n á ń gbé propaganda oríṣiríṣi. Ẹ wá sọ fún wa o, ẹ bọ́ta ẹ bá fẹ́ ká tẹ̀lé yín ṣe Yorùbá nation, báwo ni Ìsìlámù, báwo ni kinní kan? Wọ́n wá ń gbé propaganda wá. Tó bá ti délé kéwú, wọn ò ní preaching tó fẹ́ ṣe mọ́ ẹ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má tẹ̀lé wọn ní o, wọ́n ní ẹ wá ṣẹbọ ní o, wọ́n ní Sunday Igboho ẹni tó dé, ó sì lọ sílé bàbá Muyideen Bello, ó sì lọ síbẹ̀ tó yẹ pé ó lọ.
Èmi náà gbọ́, mo gbọ́ bàbá Sunday sọ yìí pé àkódà àwọn jọ wà pẹ̀lú bàbá yẹn ni.
So Sunday Igboho, bàbá Akíntóyè tó lead wa, Christian ni. Sunday Igboho ẹlẹ́bọ Christian mọ́ mùsùlùmí ni. Gbà tó dé ẹgbẹ́ pé àwọn àfáà náà pọ̀jù tí wọ́n lọ welcome ẹ̀ bẹ́ẹ̀, because wọ́n fẹ́ lo propaganda fún àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ mùsùlùmí. Wọ́n fẹ́ fi ẹ̀sìn ẹ pé gbogbo àtọ́ ń ṣe kíní yẹn, àwọn ms bàbá ò tí ì ní ẹnu, nítorí pé wọ́n de àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀ ni àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ṣe wá bínú tí wọ́n ń gbé àwọn ms bàbá olówó Èkó, Àkànbí Alọ́ba, ìyàwó aláàmúníkà, ancestors, gbogbo èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé everybody jáde. Kò sí ẹ tó sọ wípé tá bá ti Yorùbá nation, a máa yọ ìsìlámù kò ń bẹ̀. Ní time táwọn sọ̀rọ̀ Yorùbá nation tó ń gbóná hẹ́rihẹ́ri yìí, tíyàn bá bú ìsìlámù lójú tèmi, mi ò ní kí onítọ̀hún mọ́, because then I was a Muslim, not just Muslim ẹnu, Muslim máa kírun.
Muslim àṣẹ súnà gan ni mí, Muslim onísúnà ni mí. Kò sí súnà pápá súnà ànábì lélẹ́yìí o tèmi ò ní ṣe. Ṣùgbọ́n gbà tó di pé wàhálà yìí wá pọ̀, ló wá mú àwọn tí ẹ gbójú okùn lé tí ò jẹ ní àgbà. Ṣe mọ̀ pé àwa akọ́lá sọ fún Àlìfùlání pé kó bọ́ta sọ̀rọ̀? Àlìfùlání ṣe sọ wípé Málì ẹ̀kọ́ Ọlárẹ̀wájú ló ń jẹ́, Ọlárẹ̀wájú ló ń jẹ́, Alájẹ Ọlárẹ̀wájú, Alájẹ òun fúnra ẹ̀ ló padà bọ́ta pé Málì làwọn bàbá àwọn ti tẹ̀lé màálù wá sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọmọ ilé kéwú tiẹ̀ ń sìn, tó bá dé lé kéwú, tó máa fẹ́ ká àwọn ọmọ ilé kéwú ẹ̀ ṣe Yorùbá nation, kí wọ́n lé Fúlàní àwọn bàbá tiẹ̀ tó wọ́n láti Málì, kí wọ́n lé wọn kúrò nílẹ̀ Yorùbá. Bàbá wa Àlàó, ẹ fún mi lésì o, ẹ má mute o. Ṣé o máa gbà bẹ́ẹ̀?
Mò ń kí lẹ sọ?
Òkè ẹ̀ sí mi bíi mo ní ẹ mọ̀ pé àkọlà sọ fún Àlìfùlání kó tó di pé ó bọ̀tà sọ pé Málì làwọn bàbá àwọn ti rìn wá sí ilẹ̀ Yorùbá. Àáfàá dẹ̀ ni ó láwọn ọmọ tó ń kọ́ ní kéwú. Àti pé àfẹ́ Yorùbá nation, àwọn Fúlàní ń pa wá, kí wọ́n lọ́n lọ wọn, káwa lọ́n lọ wa. Àwọn ẹ̀dẹ̀kẹ̀rẹ́ mi ìṣọ̀pọ̀ mọ̀nà lé mọ́. Ṣé irú Àlìfùlání yẹn sìn á gbà ká dá dúró tó bá délé kéwú? Irú wáàsí wo ló máa ṣe fáwọn ọmọ ẹ̀ nípa Yorùbá nation?
Tó bá ti declare pé òun ń ṣe ọmọ Yorùbá, kó gbàlú ẹ̀ lọ lókù.
Àní tó bá délé kéwú sẹ́, kó tó di pé sọ̀rọ̀ yẹn, ẹ̀pẹ́ àwàkọ́lá tọ̀rọ̀ àwàkọ́lá ti gìbọ́ lọ́fun, kó tó di pé sọ̀rọ̀ yẹn síta, ṣèpọ́ lára iwájú lórúkọ ẹ̀. Tó bá délé, tó bá rírú ẹ̀yìn sìn tẹ́lá Yorùbá nation, káà Yorùbá dá dúró, kí lẹ́gùn máa sọ fún yín pé kí Fúlàní máa lọ ká dá dúró, kí ló máa sọ fún yín?
Kò ní gbà náà ni.
Tí wọ́n ṣe lo propaganda nìyẹn. Ìmáàmù Ọ̀fà, àwakọ́lá sọ sí wọn lẹ́nu tí wọ́n fi bọ́ta, wọ́n ní Máàlì làwọn náà ti wá. Àáfàá ńlá kan náà bọ́ta ń jọ̀wọ́, àwọn náà ní Máàlì làwọn ti wá. Àáfàá kan tún bọ́ta, ṣé àáfàá Ṣakí nàbí kinní kan, àwọn ní Sẹ̀nìgàtẹ̀ làwọn ti wá, which to tell you pé 70 or 80% of àwọn àáfàá tó wà nílẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n. So wọ́n wá lu propaganda yẹn, wọ́n náà máa yọ sílámù kó nínú Yorùbá nation ní o. Ta ló sọ bẹ́ẹ̀? Níbo ni wọ́n ti sọ? Gani Alágbàlá tó jẹ́ chairman, Mr Gani Alágbàlá tó jẹ́ chairman, àáfàá ni láti Ìlọrin, chairman Yorùbá nation. Ṣé tá bá ti wá gba Yorùbá nation, Gani Alágbàlá á máa lọ gbégún, torí àáfàá ni, àáfàá tó kéwú, àáfàá ni. Ṣé Gani á máa lọ gbégún? Wọ́n kàn lo propaganda fún yín ni. Kò sí Yorùbá nation kankan tó preach against Ìsìlámù nípa fẹ́ gba Yorùbá nation. Tó bá pẹ́ personal personal, èmi àtàwọn àfáà àjọ famọ̀ gan náà. Tó bá tí mo sọ pé mi ò ṣe ìsìlámù mọ́, èmi ni mo mọ tí mo ní mi ò ṣe ìsìlámù mọ́. Wọn ò wá kí wọ́n bèbè àkílẹ̀ tó ṣe ìsìlámù mọ́ o. Wọn ò dẹ̀ fi mí lẹ̀ sáàyè mi. Ojoojúmọ́ ni wọ́n ń bọ̀tà tí wọ́n ń ṣe èpè, to the extent pé àwọn àáfàá tó ń pèsè fún wa pé ìsìlámù, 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 wọ́n padà pè mí tí wọ́n gbólúgbòhùn jáde àfọ̀ṣẹ. Ṣùgbọ́n tí wọn ò mọ̀ wípé ọmọ ọgbọ́n lè mí. Èmi ti lọ sí live show lórí Facebook. Àwọn tí wọ́n tẹ̀lé mi lórí Facebook rí wọn jọ̀nà, wọ́n rójú wọn. Fóònù tó kíní tó jábọ̀ yìí ni tó bá ti táàbù tó wà lọ́bi tó jábọ́ sí àríṣíà ni mo bá gbé picture ìfà yẹn jáde. Wọ́n gbólúgbòhùn jáde tó fi pè mí láàárọ̀ kùtùkùtù ẹ̀ ló Yorùbá wuyì, Yorùbá wuyì, ó yà bọ́tùkọ̀ tó yẹ kó máa rìn jáde lọ.
Kí ló tó yẹn?
Nítorí pátápá àṣẹ ìsìlámù mọ́. Kùránì dẹ̀kọ́ náà fi sọ pé Yorùbá wuyì, Yorùbá wuyì, àfọ̀ṣẹ ni wọ́n gbé jáde. Wọ́n mọ̀ pé mo ti lọ sí live show, àwọn èèyàn rí ojú wọn náà. Ìkànnì wọn ló sáré já, ah, ó ti lọ sí live, ó ti lọ sí live, ó ti lọ sí live. Tó bá yẹ pé
Ẹ̀gbọ́n ìyá wa ẹlẹ́ni láìláìláì, ṣé mo ò sí bẹ́ẹ̀ gbà yẹn ni, àbí ṣe bí ẹ ti bá jọ follow in Facebook, ṣé mo rí láì?
Ìyá wa rí ngbà yẹn, a rí, mo rí clearly.
Ó lè ṣe mọ̀ pé ó lè sọ pé láìláìláì, torí àwọn ọmọ Fúlàní ni wọ́n. Òní máa ń sọ̀rọ̀ mi, owó comment àwọn wèrè yẹn. Mo tó pa lọ sí live táì mọye èèyàn live, wọ́n yẹ bá mi sọ̀rọ̀ lórí fóònù ẹyọ kan, fóònù kejì mi ti lọ sí live, because tí nǹkan bá tiẹ̀ máa ṣẹlẹ̀, because àmọ́ èèyàn kan ò lágbára tán. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí ní tó jọ àwọn yà wọ, wọ́n yà yàwé, wọ́n yà wọ gbọ́dọ̀ àbí kó sọ́n kú. Tó bá pọ̀ ta olúwẹ̀ bọ́ta ń gbà yẹn, Tó bá pọ̀ tó lú ẹ bọ́ta ń gbà yẹn ni wọ́n á ní à bóyá ó mú nǹkan nílùú òyìnbó, àwọn sàṣì ni o, ogun ìdílé ni o. Wọn ò ní mọ̀ pé àwọn àáfàá ni wọ́n pè yàn. They go to the extent wípé wọ́n pe ọmọ kan Àmírà. Ẹ tó sọ pé láìláìláì yẹn, jẹ́ kí n fún ẹ ní mi o. Lọ sórí Facebook, lọ́wọ́ tí wọ́n pè ní Àmírà àgbáyé Màbúbà. Wọ́n máa ń lo ìjáàbù tó kó máa fi ìjáàbù yẹn bo orí ẹ̀ dé imú. They collude with her láti sọ wípé mo gbé òun lọ sí Libya lọ ṣe aṣẹ́wó.
Ìyá wa, ẹ má jẹ́ kí bàbá yìí dá fàtà tẹ́sán.
No, mo kàn ẹ mọ̀, ó lè má mọ̀.
Gbogbo wa la rí a rí pé ọmọ yẹn náà parọ́ gbà yẹn, onírọ́ ni. Gbogbo wa la rí pé onírọ́ ni.
Bàbá wa, ṣe rí ìgbà míì, ṣe rí ìgbà míì, irú bàbá wa tó sọ̀rọ̀, ẹ ní sùúrù sà, irú bàbá wa tó sọ̀rọ̀ yìí nísìn, ṣe mọ̀ pé wọn ò mọ̀, ṣùgbọ́n torí pé ẹ̀sìn táwa ń ṣe wo. When I was in Islam, this is Yorùbá Wuyi, ó ti rí Yorùbá Wuyi nìyẹn, Yorùbá Wuyi ni when I was in Islam, Yorùbá Wuyi.
Ó wá yẹ kẹ́